Àtẹ̀yìn náà, Dr. Olùmọ̀, ìmọ̀pọ̀ tí wọ́n bá lé ilẹ̀ báyìí, tí wọ́n bá ń kó gbogbo ẹ̀ wá báyìí, ẹ̀ sì rí ìgbà tí wọ́n ń wo Lawhul Mahfuz ni, níbi tí Ọlọ́run jogún mọ̀ ìfún adé. Ṣé tí ẹ bá fìwà kún àti ìjọmọlúàbí àti ìwà rẹ̀lẹ̀ àti àpọ́nlé àti ìfarabalẹ̀, ṣé tẹ bá fi gbogbo eléyìí kún, ṣé a máa wá máàmù káàkiri níbi kankan mọ́? Ẹ ti lẹ́tọ̀ọ́ sí kẹ́ ẹ dì máàmù. Ẹ wá kọ̀, ẹ fi wà kún, ẹ farabalẹ̀, ẹ táwùjọ sí, àfìmà àfi kéwú kásá máa ń pọ̀ kalẹ̀ náà ni. Wọ́n ṣe wá sí ńgbà mẹ́mọ̀ wò pé áá, Allahu Akbar, ṣé èèyàn lélẹ̀ ni àbí màláìkà ní ń pọ̀ nǹkan tó tó báyìí kalẹ̀, wọ́n máa kó wa lórí ni. Allahu Akbar. Ẹ wá fìwà kún, kò jẹ́ káwọn èèyàn gba títí yín. Àwọn mú ìmáàmù wa dé tẹ́nìsì, ẹ̀rí wá wà lára àwọn tí ń tún wá ń ṣe ìlara. Kẹ̀kẹ́ ìyanu rẹ̀ kọ́ máa pè máàmù ìlú ní aláìmọ̀kan. Sáwọn tí wọ́n ṣe interview fún, ṣé wọ́n ò mọ̀ ní mímọ̀ kí wọ́n tó fún ní ìmáàmù? Kásá máa fẹ́ gbà pé ẹnìkan wà wájú wa, kó sáwọ́ jẹ́ pé àwa náà nìkan náà ni, àwa náà láàmú wà lókè gbogbo ìgbà, àwa nìkan náà ni, kí wọ́n má fẹ́ gbóhùn ẹlòmíì mọ́. Kí ló dé? Àwọn tí wọ́n kọ́ yẹn kí ó ń kọ́, àbí sẹ́yìn jábọ́ láti sánmà ní kò sẹ́ni tó kọ́ yẹn kí ó. Ẹ wá bá ọ̀tẹ̀ ń dé yìí pé ẹtú ẹ lọ ààfin, ẹtú kóṣù lọ, ẹ kóṣù lọ ààfin. A sì wí lára ní ìmáàmù ààrí ń bẹ̀. Bàbá yìí tún gbéra ẹ̀ wá kí yín ní mọ́ṣáláṣí. Wọ́n tún wá síbi ìdánilẹ́kọ̀ọ́ yín. Ẹ̀yin pé kí ni wọ́n ta yín jí pé ìmáàmù gbogbogbò ń bẹ ń kalẹ̀. Ẹ̀yin pé kí wá ní kẹ́yìn ṣe sí. Nígbà oṣù yín ẹ bá padà ẹ̀ka kángára yín kò nínú mọ́ṣáláṣí ìlú, ẹ bá ti yín lọ. Sẹ́yìn nìkan lẹ máa ṣe ni. Ẹ wá bá lára yín débi pé àwọn ń bídíà, àwọn ẹlẹ́bọ wá ń fi yín ṣe ẹ̀rí, wọ́n fi yín ṣe ẹ̀rí pé Ọlọ́run jọ dá fún dókítà. Inú tí yín náà sì ń dùn níbi tẹ́ ẹ bá ìlara yín dé. Ẹ lọ túbá kẹ́ ẹ jáwọ́ kó ń bi ránran tẹ́ ẹ wà yẹn. Àwọn tẹ́ ẹ kọ́ ń kí ó náà, tẹ́ ẹ kọ́ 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 náà, kò sẹ́ni tó fi tó ṣe fún mú yẹn gan nù, kò sẹ́ni tẹ́ fi yẹn gan nù wọn. À ń bọ̀sibọ́sí àwọn tẹ́ ẹ kọ́. Kí wọ́n yanu kọ́ máa pe àfa ẹgbẹ́ rẹ̀ lọ́bọ. Tẹ̀síjọ́ kí ó ń bìkan náà. Irú kí wọlé wa ń kọ́ àwọn èèyàn? Irú ìmọ̀ wo nìyẹn tí ò sí bẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀? Irú àfa wo nìyẹn? Ẹ sì túbá kí ẹ padà. Gbogbo àwọn èèyàn máa bẹ̀rù yín. Wọ́n mọ ẹ̀ka wọn láyà dé ikú wọn ní báyìí sòtọ̀ ọ̀rọ̀. Ẹ ṣe wáàsí láàárọ̀, ẹ ṣe lọ́sàn-án, ẹ ṣe lóru, ẹ ṣe lọ́gànjọ́. Ẹ lọ ilẹ̀ òkèèrè. Gbogbo ilẹ̀ Haúsá yẹn lẹ máa wá káàkiri. Gbogbo sàyẹn náà lẹ ń fọ́ káàkiri. Ẹ máa ṣe wáàsí káàkiri. Ṣebí torí pé káwọn èèyàn bá máa wọná lójú kí ẹ máa ṣe wáàsí fún wọn. Tí wọ́n bá pè pàkíyèsí yín pé ẹ̀yin náà ẹ wùwà tí ò dá báyìí, ẹ túbà, ẹ jáwọ́, ẹ withdraw rẹ̀, ẹ wà máa ríra yín tán. Kò yẹ kẹ́yìn náà bá bẹ̀ kú o. Kò sẹ́ni tó pé tán lóòótọ́. But nígbà tí Ọlọ́run bá ṣe àwọn ọmọ kíw alálùbáríkà fún yín, tí ẹ sì ń fà yín létí, tí wọ́n fi ń yé yín pé bàbá ẹ ṣe mistake yín báyìí, ẹ̀yin lẹ́ ń kọ́ wa ń kí ó lóòótọ́, but yìí báyìí ẹ ṣe àṣìṣe, ó yẹ kí ẹ padà ni, ó yẹ kí ẹ padà. Àsọtọ̀rọ̀ ọ̀dà, àsọtọ̀rọ̀ kò dáa. Ẹ wá bú, ẹ máa ṣe wáàsí, ẹ máa bú àwọn èèyàn, ẹ máa yẹpẹrẹ àwọn èèyàn. Nǹkan tí ò tó nǹkan ẹ sọ di ńlá. Ẹ wá bọ́rọ̀ yín lé pé àwọn ń bídíà wá ń lu ẹ̀yin fún ẹ̀rí. Ọlọ́run jọ dá fún dókítà. Níbi ìsọkúsọ Ọlọ́run wala taqfu ma laysa laka bihi ilm.
Ẹ má máa dó lórí nǹkan tí ẹ̀ nímọ̀ nípa rẹ̀. Ṣé bẹ́ẹ̀ jáde nígbà kan gbà tí wọ́n ń bi yín léèrè pé sọ́dà kí ìmáàmù lókọ̀ ńlá máa kọ́ máa ṣoògùn. Ẹ sì wá máa wò ó, ó ti gbà kan sọ fún ẹ pé kí wọ́n má ṣẹbọ o, kí wọ́n má ṣe bídíà o. Nígbà tá dánwò wá dé, nígbà tá dánwò wá dé, ó wá dé pé òun náà wá dẹni tí wọ́n ń bá rú nǹkan burúkú yẹn lọ́wọ́ rẹ̀. O sì bẹ̀rù Ọlọ́run. Ǹjẹ́ ò ní ǹjẹ́ ò lọ ká ìmáàmù mọ́bi títí ń ṣẹbọ àbí tí ń ṣoògùn, àbí àyè tí ibi títí ń sọ̀rọ̀ nì kò ga ju àyè ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ lọ. Dọ́tọ̀ bẹ̀rù Ọlọ́run. Kọ́ sá jẹ́ pé ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan yìí náà ni. Ìwọ nìkan náà ni. Ọgbọ́rọ̀ kú sórí ètò wa yẹn o. Ọgbọ́rọ̀ kú sórí ètò wa yẹn. Gbogbo kálukú máa wá bẹ̀rù rẹ̀. Gbogbo kálukú wọn máa bẹ̀rù rẹ̀. Àwọn sàhábà lọ bá Nàbí sallallahu alaihi wasallam. Nígbà táwọn Nàbí sallallahu alaihi wasallam tó ṣe mistake lórí ìrun pa. Ṣé ìrun tẹ́ ẹ kí fún wa yìí, ṣé wọ́n ti dínrun kù ní àbíbò lọ́jẹ́? Ànábì sọ fún wọn pé abára lèmi náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti jẹ́ abára. Tí n bá ṣe mistake ẹ máa sọ fún mi. Ẹ̀yin wá ti wá sọ ira yín di ẹbọra débi pé kò sẹ́ni tó lè sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ̀yin mọ́. Wọ́n fẹ́ béèrè yẹn, a máa ń gbọ́ gbogbo àti wọ́n máa ń béèrè béèrè lọ́wọ́ yín, béèrè ẹ̀sìn. Wọ́n ẹ̀rọ máa bà wọ́n ní tí wọ́n máa béèrè béèrè lọ́wọ́ yín. Ẹ sọ̀rọ̀ náà, ètò bá tẹ̀ wọ́n lọ́dọ̀ tí òun náà lẹ́ẹ̀máa sọ fáwọn èèyàn. Ètò tó wá yàtọ̀ sí ní tẹ́yìn ṣe yẹn, ẹni tó bá ti ṣe, ó ti da láìmọ̀kan, ó ti do ní bídíà. Ẹ sì bẹ̀rù Ọlọ́run. A gbọ́ pé àti ìdébi tá à ń lọ lórí súnà yìí nìsín, Alhamdulillah. But síbi tá a wà ní, síbi tá a wà lánàá la wà lónìí. Nítorí ká máa fi dúpẹ́ fọ́lọ́run. Gbogbo àwọn àfáà súnà, gbogbo àwọn àfáà dáadáa nílùú, gbogbo àwọn àgbàlagbà dáadáa tí wọ́n kún ìmáàmù lọ́wọ́, gbogbo wọn náà lẹ ti wá rí láláì mọ̀kan, gbogbo wọn lẹ ti rí ní ọ̀dàlẹ̀, gbogbo wọn lẹ ti rí ní alábòsí. Torí pé kíni? Torí pé wọ́n ń bá ìmáàmù ṣe. Ẹ̀yin wọn bá máa bá ṣe. Gbogbo wọn náà kọ́ lẹ ti lé pẹ̀lú ìwà burúkú, ìwà lára, ìwà àkà, ìwà àgbáyà. Kò sẹ́ni kankan tó jámọ́ kankan lọ́dọ̀ títí yín. Ẹ máa, wọ́n máa ṣe wáàsí, gbogbo kálukú náà máa pọ́n lẹ́nu lá. Ń pẹ́ áá, ṣé Ibn Taymiyyah lélẹ́yìí ni? Yóò máa kú ti gbogbo ẹ̀ lórí ni. Ẹ wá wo nǹkan. Ẹ wá tún fi àyè kalẹ̀ fáwọn oníbídíà. Ẹ fàyè kalẹ̀ fáwọn oníbídíà. Àwọn náà wọ́n ń wọlé, wọ́n ń fi yín sẹ̀rí. Ẹ lọ táníyàn yín ṣe. Iṣẹ́ tẹ́ ẹ gbé dání, ní tẹ́ ń ká wàhálà tẹ́ ń dààmú lórí wa, káwọn bá a ṣìnà, ó ju gbogbo náà dandan tẹ́ ń ṣe lọ. Ọlọ́run jẹ́ kí ó yé yín. Kọ́lọ́run kó sípa làákà yín. Tó bá jẹ́ sí pé bóyá àṣàsí bá ní, Ọlọ́run wò yín sàn. Tó bá sì jẹ́ sí pé àdámọ́ náà ni, Ọlọ́run ní tú yẹn sí. Ya musarrif al-qulub, àbí ya muqallib al-qulub, qallib qulubana ala ta'atik. So ẹ̀yin náà ẹ máa ṣe àdúrà tánàbí sallallahu alaihi wasallam kọ́ wa ni. Ẹ má sọ̀rọ̀ ìra yín di alpha and omega lórí gbogbo nǹkan. Ẹ̀yin náà ẹ máa ní àsìkò tẹ́yin náà máa lísìn sáwọn èèyàn tẹ́ ń bá pa yín lákìísí. Bákan náà ẹ má nu àwọn èèyàn mọ́. Ẹ má nu àwọn èèyàn mọ́. Ẹ máa ká àwọn èèyàn kọ́, ẹ sì máa kọ́ wọn ní tẹ́ríbíyà. Kó má jẹ́ sí pé àìlẹ́kọ̀ọ́ òun ni yọ pọ̀. Àwọn ọmọ wọn máa dá àṣàkáṣà nínú ìlú. Lọ bọ́kọ̀ rẹ lẹ̀, tí ọba ti lọ bọ́ ọ lẹ̀. Ìkan sunkún wá bákan lára àwọn àfáà wa. Ó ní ṣẹbẹ́ yìí náà wà lára yẹn tẹ ní kíyàwó mi bọ́ mi lẹ̀. Ibo lẹ ti kọ́ àwọn ọmọ ní ìkọ̀ òkọ̀? Ẹ máa kọ́ àwọn ọmọbìnrin ìkọ̀ òkọ̀. Ṣẹbẹ́ yìí náà lẹ ṣe wáàsí fún wọn léyìí pé kò sínú dáadáa, kò sínú wájib kóbìnrin kíyàwó máa dáná fọ́kọ rẹ̀. Wọ́n sì ti bí yín léèrè nígbà kan ẹni tí gbogbo obìnrin tí ó bá wá dáná sí fọ́kọ rẹ̀ sọ́nà wà lè rọ́kọ gbé, ó lè rí ilé ọkọ gbé. Ẹ máa sọ̀rọ̀, ẹ máa takora yín, ẹ máa contradict ara yín. Ẹ lọ jẹ́wọ́ o. So eléyìí ni mo rò pé bóyá tó bá dọ́dọ̀ yín kọ́lọ̀ ń jẹ́ kí ó wọ̀ yín ní ẹ̀mí. Ẹ bá tún wò pé bóyá irú ọmọ tí ò ní làákàyè ọgọ́ nǹkan ọmọ àgọ́ oní bá mi sọ̀rọ̀ yìí. So bá ti sọnù. So àdákọ ẹni tó bá mọ̀ pé ọba bọ̀ ń wí kó náà lọ tún bẹ̀ sí. Hadha wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.